Bàbá mi ò, àtọ̀dọ̀ yín mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ohun tó jáde láti inú Bíbélì àwọn àgbà tòní tí mo fẹ́ lò fún yín kò jù báyìí lọ. Ló ní ọlá ìka, ilẹ̀ ìka, ọmọdé ò lóògùn, ọmọdé ò lẹ́bọ, bọ́mọdé bá gbé ọmọ abúlé sáré, àyà yóò gbé, àyà yóò gbẹ́bọ. Wọ́n má gbẹ́bọ lẹ̀ fún yín, wọn kì í tó ikú kó ká pajá, wọn kì í tó ikú kan ká pàgbò, wọn kì í tó ṣúwèrè wèrè ká kó òkú kan. Ẹni bá ní kẹ́ kú kẹ́ kú, bàbá mi ikú ti dúdú, òun ti dúdú. Ẹni bá ní kẹ́ kú kẹ́ kú, ikú ti tẹ̀tẹ̀, òun tẹ̀tẹ̀. Ẹni bá ní kẹ́ kú kẹ́ kú, ikú ti rínrin, òun ti rínrin, ọ̀wọ̀nrín sì ń dùn, ọ̀wọ̀nrín sì ń dùn. A máa bá yín káwọn tá ń lọ sọ́run lákejì. Mo yàbàrà, mo ní kábíyèsí mi, Ọba Matthew Àyìndé, Olúwa Ògúnnípẹ̀kun, Tolú Àdéhùn. Bàbá mi, ohun tó tún wá láti inú Bíbélì àwọn àgbà tí mo fẹ́ lò fún yín kò pọ̀. Ó ní akarákájika, wọ́n délé alára, wọ́n pa alára jẹ, wọ́n délé ajérò, wọ́n pa ajérò jẹ, wọ́n ló dilé bàbá mi. Èṣù gbọ́, ó lẹ́ni tó fohùn jíjẹ, tó fohùn mímu lọ́lọ́ ṣekú pa Èṣù lọ́dọ̀ bàbá mi. Ó ní ọba Matthew Àyìndé, àwọn mẹ́rin kan wọ́n bọ̀, wọ́n wá ṣekú pa ọ́. Èṣù wá sọ fún wọn pé ó gbọ́dọ̀ mọ orúkọ wọn. Bàbá mi wá sọ pé èmi ò mọ̀ wọ́n. Èṣù wá sọ fún bàbá mi pé ètò síwájú, òun la kárákájíká, ìtòsí kejì, òun là wẹ́lẹ́wẹ́lẹ́, ìtòsí kẹta, ikú ò pa ṣẹ̀ṣẹ̀ mẹ́rin, ìtòsí kẹrin, òkòtó ò pa kẹsàn, torí pé kí ni dúdú lẹyẹ ayé, pupa mìtọ̀tọ̀ lẹyẹ àwọn ọ̀run, olówó lè jòkó gbó, òṣùpá wojú ọ̀run fẹ̀rí fẹ̀rí, òṣùpá wojú ọ̀run fẹ̀rí fẹ̀rí, ìràwọ̀ kò ní jẹ́ kápá alẹ́ òkáyé, torí iṣẹ́ tó bá ṣoṣo, àní jẹ́, torí iṣẹ́ òun bá ṣoṣo, àdùdànù, ìkòkò tó wúyàwó ọ̀gọ̀dọ̀, ìbá gírígírí wo, ìwo, ìwòròkó òdu tó máa gbọ́ ọ̀rọ̀ ìwáyé. Bàbá mi yóò yẹ yín, ẹ jèrè, mo tún yàbàrà, mo dọ́dọ̀ bàbá mi, ọba Sólómọ̀, mo dọ́dọ̀ bàbá mi, baálẹ̀, ọkọ ìlú bàbá ṣe, baálẹ̀ ẹlẹ́rìí àdùbí, bàbá mi yóò yẹ yín, ẹ jèrè. Ohun tí mo fẹ́ lò fún ẹ̀yin náà kò pọ̀, tó ní ẹ ọ̀kárákájíká, wọ́n délé alára, wọ́n pa alára jẹ, lórí kọ̀gídì kọ̀gídì, àwọn òde ẹ̀gbà, kọ̀gídì kọ̀gídì, àwọn òde Ìjẹ̀ṣà mọ́dù, ògùdùgùdù. Báwọn jó kọ̀gídì kọ̀gídì, adífá fún wòlù, òun rẹ̀tẹ̀. Bàbá ṣàwọ́ lọ sóde pàkó, wọ́n lọ tọ́jú àpò, ọ̀run, èdì, ẹ̀fún, ìlàsẹ̀, ìkòsẹ̀, ìkótọ́, ìkótọ̀. Abẹ́rẹ́ lórí láti sílà, orúkọ tá ń pè wá àtàkì, orúkọ tá ń pè wá ètò, ọfẹ́ fi bá yín jà, òun ká tó bá ṣe bí tẹ̀yìn, òun sọ fún kọ̀dà, kó bọ́ sáàrin, kó máa pé pakúpa lọ tí ń pa ni, ìdàkudà ni wèrè dáṣọ tiẹ̀ lórí wọlé, ilé ò bá ọ̀nà ò bá, ní ṣe wé alágbà, torí pé kí ni dúdú lẹyẹ ayé, pupa mìtọ̀tọ̀ lẹyẹ àwọn ọ̀gbìn. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà bíbà lónìí, tẹ́ bọ́ sínú àpéjọpọ̀ yìí. Ohun tó wá láti inú Bíbélì àwọn àgbà tí mo fẹ́ lò fún yín kò wá pọ̀. Òun ní wípé àdélébáre, àrìnàkore, àkòyà ibi, torí pé ṣẹfunṣẹfun, wọ́n lówó ṣadé, ẹ máa rówó ṣadé. Torí pé kí ni ojú kìí ṣe bí òré, kọ̀kọ̀ kí kan múlẹ̀, àti kí kì í rú ìwúlò, ẹnu adìyẹ kìí ṣe gbàdo, àdúgbò kò gbọdọ̀ fọjọ́ kú tiẹ̀ dọ̀la, ọjọ́ tó bá wá bù jẹ, lẹ́yìn ẹ̀rùn, àsògbá yín tara. Ó dùn kó pọ̀, ṣókí lọbẹ̀ oge. Lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀ ṣe gbọ́ mi náà ni, ayọ̀ á máa gbọ́ yín, ìdùnnú á máa bá yín. Orúkọ mi náà ni Omilani Israel Ìkẹ́olúwa. Ẹ ṣé púpọ̀.